Ìyẹn ọ̀kan mi. Wọ̀dìgbà tó débi tó ti fẹ́ sọ̀rọ̀ tó fẹ́ drag mi, ó wá lọ bí àdísù Sa'd ibn Ubadah. Ó wá ní àfáà kan, ó wá má àdísù Sa'd ibn Ubadah wá, kò tó rán di sàábé òun ní àfìgbàtà ń ta wílẹ̀ ní ìrùgbó dídí tẹ́lẹ̀. Ó wá ló ní inna ummi matat afa atasaddaqu anha, ìyá àwọn kú sóhun lè sàrá fún wọn ni wọn náà lẹ́bí ní tasaddaq àbí ìwáyà mi na'am. Wọ́n ní mo wá sọ yí pé oúnjẹ nìkan kí èyàn lè fi ṣe pé ó béèrè pé èwo ló wá lọ́lá jù, ayù sadaqatin afdal, Ànábì wá ní sáfíìlì máa ó láfáà náà wá ní èyà lè fún omi ṣe sàárà ní àmúmi nìkan kọ́ èyàn lè fi ṣe sàárà. Ó wá ní dimension ní dimension ọ̀rọ̀. Subhanakallahumma wa bihamdika la ó ní mo tọ́nà ọ̀rọ̀ síbòmí. Haṣà, ọlọ́mọdé ẹni tí ibi ṣe bẹ́ẹ̀. Ayò arìn taqilluni wa ayò samain tadhilluni. Ilẹ̀ wọn ni ó gbà mí ló sánmà wọn ó sì rí bòmí kí n lọ́wọ́ ànábì lọ bí tí ọ̀lọ́. Ìsọ̀rọ̀ tó sọ̀rọ̀ akbaru dalilin ala annaka jahil. Jahil, àìmọ̀kan ní jẹ́bẹ̀. Torí tí ọba rí bẹ́ẹ̀ ni àyálọ̀ bá nábì ó ní inna ummi matat afa atasaddaqu anha, ìyá mi kú sí mo lè ṣe sàárà àwọn bí àfò rẹ̀. Ànábì ní tasaddaq, níbomi ànábì ní na'am. Kí ni túmẹ̀ ṣe sàárà? Ṣe sàárà ó ti wà absolute. Gbogbo tó bá mú ní téèyàn fi ṣe sàárà ló fi ṣe sàárà. Òun ló wá béèrè fún ara pé ayù sọ́dá kọ̀tẹ́ ní àfùdọ́lù, èwo lọ́lọ́lá jù nù sàárà? Ó béèrè àfùdọ́lù ni. Zikiru al-afdal kò túmọ̀ ìǹkárù al-mafdul. Kí ní ìlọ́ dáa jù kò túmọ̀ sí pé wá ní tí ọ̀ dáa tó sí má. Tó bá mọ kéwú ni ṣebí máa mọ̀ lọ́jẹ́. Tó bá ka báàbò ìmáàmà tó jẹ dáadáa, ọmọ wípé tẹ̀júsù ìmáàmà lil mafduli lil fadili.
Bẹ́ẹ̀ni.
Ẹni ọlọ́lá, ẹni tí a lọ́lá jùlọ, ó lè ṣe mọ́mù fẹ́ni tó lọ́lá jù ú lọ. Ọmọ kí ó lè ṣe mọ́mù fún bàbá rẹ̀, ọmọ lè ṣe mọ́mù fún bàbá rẹ̀. Ìbísẹ̀ náà bá kiri ẹ́ àwọn ànábì náà tó lẹ́yìn àwọn sàhábà mi rí.
Abdurrahman Auf.
Abdurrahman ibn Auf ànábì tó lẹ́yìn rẹ̀. Tó á túmọ̀ sí pé Abdurrahman ibn Auf gbàtà ànábì tó lẹ́yìn rẹ̀ ọlọ́lá ànábì lọ. So dhikiru al-mafdul kò yí ṣe dalilu inkari al-fadil aw al-afdal. Ìsọ pé sákìyù lè máa yìí kò túmọ̀ sígbà tó ti wá negate àwọn other means ní tí yẹn lè fi ti sàárà. Àìmẹ́kéwú ní ìdààmú rẹ̀. Mi ò dimension kankan ò sí bẹ́ẹ̀. Bí yẹn bá nílá ká ìwọ̀n bá díẹ̀ gan tára bá balẹ̀, kò sẹ́ ní ìdìgbà wọn bá ṣàlàyé ẹ̀ fún yàn kó tó mọ́ wá fọlọ́run bẹ̀ àfáì. Èmi ò ní tì mọ mẹ́rin wa ń tọ́ sọ ní kà máa sọ ní mọ̀ kan. Mo fọlọ́run bẹ̀ tó bá pé láàfáà, tó bá pé bí ṣe ń pè rẹ̀ tó rárá rẹ̀ balẹ̀, ọ sọ̀rọ̀ sí mi díẹ̀, àmọ́ gbogbo eléyìn wọn kàn mí ní ẹ̀ṣẹ̀ rẹ̀ lọ́nà gbà. Tó bá pé kọ́lọ̀ mú tíra kan, àfá kan nù àwọn àfá aládìsà ìmọ̀ tàbí ìtẹ́ jáfà gidi tó sọ wípé lẹ́yìn sákìlì mẹ́yìí o ẹ̀ lè fẹ́ kẹ́kẹ́ sí sàrà àkókò tí ó bá ti rí mú wá, lè ya'tarifa bi taqsirihi wa lè ya'tarifa bi jahlihi, kọ́ jẹ́wọ́ pálá ìmọ̀kan lòun. Ìyẹn báwọn ó tún wá parọ́ mọ́ mi. Irú ẹlẹ́ẹ̀kejì, ó lè mi sọ wípé báwọn ti jòkó yìí kíyàn dáná wá nígbàtí mi tó lè máa ní káwọn máa ṣe wẹ̀jẹ̀wẹ̀ mú. Subhanallah. Mọ̀ bẹ̀ lọ́hùn tó bá yẹ pé hákù ń bẹ lérí ẹ̀dá tí ó gbà lọ́wọ́ ẹ̀dá lọ́jọ́ mi dàkíyàmá, irọ́ tó pamọ́ mi ọlọ́mọ́sà fún mi ní tí fi gbà hákù lọ́wọ́ rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Àfi tó bá ṣe é tó lọ́wọ́ tó bá jẹ́ ọkọ̀ parọ́ mọ́ mi lókù, kọ́lọ̀ fi sẹ̀sán rí fún mi fi àrọ̀sọ́tì kíyàmá. Gbogbo ẹ̀dá bá wo fídíò ohun tí mo ṣe, mo sọ ń bẹ̀ pé mi ò sọ̀rọ̀ dídáná tẹ́ sọ òkú di wàlímọ̀ o. Ẹni ọba wò dáadáa, mo sọ ń bẹ̀ mọ́ yàn.
Èmi faramọ́ ká máa sòkú ká máa sí ní fẹ́fẹ́ yẹyẹ ni. Bó ni mo ti sọ̀rọ̀ ẹ̀sùnkú ẹ wá sí bí ìyàwó, bó mo ti sọ rí, bó mo ti kọ́ rí, pé àti kíkọ́ mi ní àti sísọ mi, bó mo ti sọ bẹ́ẹ̀ ni pé ẹ wá sòkú ẹ sọ́dá ayẹyẹ bí ìyàwó tọwálé mi ní ẹ máa ṣe wẹ̀jẹ́ wẹ̀mú ìwọ́nu ìrọ́tọ̀ pamọ́ nínú Ọlọ́run ní sì gba àpò mi torí ẹ̀rùn mi lọ́fẹ́ dà lẹ́sà yẹn. Wà hifzul irdi min maqasidi sharia. Mo ti sọ bẹ́ẹ̀, ń bẹ̀ẹ́nu àwọn tọ́lọ̀ ń ṣe lọ́mọ kí wùmí tọ́lọ̀ lọ́gbà ájùmí tí wọ́n jọ́rẹ̀ rẹ̀ torí mọ́mọ́ béèrè lọ́wọ́ wọn, béèrè ṣàṣíyà mi lọ́wọ́ wọn, ṣé mo jẹ́ ẹni tí máa ṣe tàtọ́ fún lòdì olókùú àbí lòdì ní káàkiri? Wọ́n sọ orú personality mi fún ọ. Èmi ṣe yẹn à ń ṣe tàtọ́ fúlù àbá ń wóde à ń ṣe kìíní káàkiri. Mi ò ṣe tọ́ ó sọ orú irú èèyàn tí mo jẹ́ fún ọ. Fas'al bihi khabira. Nígbàtí ọ sọ̀rọ̀ ó ní èmi fẹ́ àtẹnujẹ ní dàmú èmi. Àtẹnujẹ ti kìlú sí ta ìníṣẹ́ lọ́wọ́ ni àbí tọ́wọ́ ríbi tí Ọlọ́run sápà bára níbi lọ́wọ́ bí kan pé ẹ fún mi jẹun. Ọlọ́run bàbá sáàmì yẹ pẹ̀lú ọkùnrin tí ò lè láka yìí abájọ tó fi ní pírọ́lẹ̀mù nílùú àwọn kò gbọ́dọ̀ mọ́ ní pírọ́lẹ̀mù. Hádà yàní habit àtẹnujẹ kí ni wọ́n láwọn orí mi nínú àwọn tí máa àwọn àbá tí máa béèrè mi káàkiri ń lù yìí wà lọ́rin wá béèrè pé man huwa al-Misri. Alhamdulillah, fàríkọ́ fàríkọ́ èmi ò sínú àwọn tó lè rí bá fún oúnjẹ kújẹ ní ò lè rí mi ń bèèrè kúrìn, ò lè rí mi ń bèèrè dọ̀tí ìpara mi o. Wala uzakki nafsi ala Allah, ìyẹn ni mí ìdá kò síbi mọ́ dá sí, àmọ́ kìí ṣe irú ẹ̀dàdà tí wọ́n sọ. Alhamdulillah. Ó ní oníjìbìtì lèmi, ìran rẹ̀ ó múlù jìbìtì rí torí ó ń sọ̀rọ̀. Mind you, ẹni tó ń bá sọ̀rọ̀ is a legal practitioner, qualified lawyer ní mí. Ẹni tó ń ta òkú ọ̀rọ̀ sí máa ń wọ́n ọ̀rọ̀ rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Bí mo ti jẹ́ lọ́yà ṣẹ̀ríà ni mo jẹ́ lọ́yà conventional law. Èmi ló ní jìbìtì, àwọn ẹfẹ́ lù ní jìbìtì, jìbìtì kí ní ìrìn rẹ̀ wọ́n mọ́ lù jìbìtì rí? Kí ló fẹ́ kàmí pẹ̀lú ọ̀rọ̀ ọ̀nà jìbìtì lọ́rọ̀ mi dàbí mi ò níṣẹ́? Èmi sáwọn àfáà tó lè máa sọ yẹn sí o. Ó yà lè tẹ́kù fà kọ́ dákẹnu rẹ̀ níbi ẹ̀rù níbi ọ̀rọ̀ kíni mas'ala ilmiya tí ò yí ọ, tọ́ ọmọ tí ò yí ọ níwà ṣàlàyé tí ò fi yí ọ ń sìn. Toró sọ̀rọ̀ kan onítọ́bá jẹ́ pé torí ẹni kó máa sọ pé òun lọ mọ́sárì, kódà òun kọ báṣù kan, òun lọ sí àrí àwa ní béèrè tí wọ́n béèrè èyí ń sọ bẹ́ẹ̀ kọ́ mọ́ lọ́bẹ̀ ni mo sì jáde ó sì yé mi ju ọ lọ. Alhamdulillah. Ọ̀hún ni ìbéèrè tí wọ́n bá bí èmi ni wípé sí gbogbo ọdún tí mo lò lásàrí tí mo lò mọ́sárì, òde fìdáwọ̀ ọlọ́jọ́ 3, àbọ́lọ́jọ́ 8, àbọ́lọ́jọ́ 5, àbọ́lọ́jọ́ mélòó ni àwọn àfáà sí àríkú èmi lọ. Ok, di àpẹẹrẹ pé ọ̀bùn mẹ́ṣẹ̀rí àníyẹn, àpẹẹrẹ pé jáhìlì ni ọ̀nà, àpẹẹrẹ pé anta jáhìlú fi ṣẹ̀ríà. Bí wọ́n ti mẹ́sẹ̀ nínú ṣẹ̀ríà nù, wọn yìí lọ ní mọ́sárì ní dẹ̀lílù àlìmọ́ní, wọ́n yìí ṣe jọ́ 3, wọ́n yìí ṣe jọ́ 5, wọ́n yìí ṣe jọ́ 8 ní dẹ̀lílù tàhírìm tó ní pé wọ́n yìí ṣe bẹ́ẹ̀ mọ́sárì. Ókè o, tó bá jẹ́ pé báwọn ni ajẹ́pọ̀ lẹ́tọ̀ọ́kọ́ jòkó alákùrì sí yìí ìmáàmà, torí múlẹ̀ Lárúbáwá wá tó jẹ́ pé ilé ó kọ lé torí pé wọ́n ń jẹ́ lé wa ni wọ́n fi yẹ̀yẹ̀ ní màmú tó jòkó lé aṣù ìmáàmà yẹn. Òṣèré àwọn sọ pé ilé wa wọ́n ti ń jẹ́ tí wọ́n tẹ́sẹ̀ tó wá ń dráàgì ara yín, ọmọ ilé ní mí, ọmọ ilé kọ́ ní mí o. Torí mọ̀ tí ìyá ọmọ ilé lọ bá débẹ̀, Nígbà tọ́rọ̀ díjà lọ́sẹ̀ máa wá ń kílèmù wípé kò sọ̀rọ̀ pé wọ́n ń fi léyàn, ẹni ọba pàṣẹ, ẹni ọba mọ kéwú ni. Èrò pé Yorùbá ń yé mọ̀tí ìdí àwòpélé wa, wọ́n ti ń jẹ́ ilé wa lọ́kàn ló mú ọ yọjú pé máa ṣe kí ni máa jẹ́. Kò yẹ kó gbé yẹn yọjú. Kódà tó bá jẹ́ pé ọ wá neutral tó gbọ́rọ̀ lé wa pẹ̀tọ̀ mo lẹ́pẹ̀ẹ́ mi, ọmọ ìlú ni mí, mùsùlùmí sí ni mí, èmi náà fẹ́ jẹ̀ mọ́mù yìí tí wọ́n wá yàn ọ́, pírọ́blẹ̀mù tó ní ìhò ní ni torí ẹnìkan ò ní lè ṣe ìkárù rẹ̀. Àmọ́ wọ́n gẹ́ jẹ ìmọ̀ọ́mù, òun sì wá, ó sì jẹ́ ní bẹ́ẹ̀sì lérí wípé ìran wa ní jẹ́ sọ bí sẹ́bí Ìsìlámù ṣe gbé kalẹ̀ nu, sẹ́bà níbi ṣe gbé ìmọ̀ọ́mù kalẹ̀ nu, tí bá sí yẹn lè Lárúbáwá náà. Rọ̀mọ́tí níbi dáyà fansalat